Káàbọ̀ sórí channel wa ò. Lónìí, ìròyìn tá a mú wá fún yín ni nípa movie Àkànjí Olè. Fún ẹ̀yin tí ò bá tí wo movie, ẹ̀ ń miss gidi gan. Kí lẹ ń dúró dè? Ẹ tẹra ṣàṣà kẹ́ lọ wo movie náà. Yorùbá Plus ló gbére náà jáde o. Ẹ má sọ pé mi ì sọ fún yín. Mo ti tún wo movie bọ̀, mo kẹ́kọ̀ọ́ gidi nípa movie yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá tí wo movie náà rárá, ẹ lọ sórí Yorùbá Plus kẹ́ lọ wo apá kìíní rẹ̀. Ṣùgbọ́n ìyẹn kọ́ la fẹ́ sọ lónìí. Lónìí, a wá láti sọ̀rọ̀ nípa apá kejì movie náà. Ṣé ẹ mọ̀ gbà tí apá kejì náà máa jáde? Fún àwa tó ti wo apá kìíní náà, mo mọ̀ pé a lè dúró láti wo apá kejì movie náà. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì movie náà? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Àwọn òṣèré ńláńlá tó kópa nínú ẹ̀ náà, mo like wọn, bíi Àníkẹ́ Àmì, bíi Àbẹ̀ní Àgbọ̀n, Àpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ta ni favourite yín nínú movie náà? Èmi like gbogbo àwọn òṣèré tó kópa nínú ẹ̀, mo dẹ̀ like storyline movie náà. Ṣùgbọ́n mo fẹ́ gbọ́ látẹnu yín. Fún ẹ̀yin tó bá fẹ́ mọ ìgbà tí apá kejì náà máa jáde, ẹ bá wa gbọ́wọ́lé subscribe button. Ẹ̀yin tó bá gbọ́wọ́lé subscribe button ló máa ní àǹfààní àti jẹ́ ẹni àkọ́kọ́ tó máa mọ̀ ìgbà tí movie náà máa jáde o. Ó dìgbà o, kẹ́ ní nice day.